Tọdún bá dé, ọlọ́dún àmọ́dún rẹ̀ lọ́dún. Àyàntúnjí Olúwa fẹ́ràn mi, àdúrà gbèmí, Kìnìún Akéwì ló lọ́jọ́ òní o. Èmi la ò ní dúpẹ́ sí, èmi la ò sì ní yọ̀ sí. Ṣebí bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló padà já sí nírọ̀rùn. Ìran ojú oró ní lékè omi, òṣìbàtà ní lékè odò láyé ń bí. Gbogbo ọ̀tá abínú ẹni, abatẹnijẹ́, arógòbògò jẹ́, ìwọ ló máa lékè wọn. Ọmọ ará yóò wá nífẹ̀ẹ́ gba fún ọ lóúnjẹ jẹ. Àlàbí sàmí kó o gbé tó àdúrà mi. Tí mo bá kì ẹ́ láké, tí mo kì ẹ́ lóko, tí mi ò bá kì ẹ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ, bàbá ńlá arọ́ ni mo pa. Ṣebí wọn ni kò yẹ ẹ̀ṣọ́ ọmọ ẹrù ọfà. Iyán bíi lólú olótú ẹ̀gí, àrọ̀nìgbọ́ra jìjì dẹrù oògùn. Ìkòyí ò lọ, ogun ò lọ. Ìkòyí ò padà, ogun ò padà sẹ́yìn ni. Ogun àjàwẹ̀yìn ní mẹ́sàn-án wù mí. Ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sún mi lọ. Ìran Ìkòyí tẹ́ ríran kì í fẹ̀yìn gbọ́ta. Oníkòyí tó bá fẹ̀yìn gbọ́fà, òjò ló ṣe. Ẹ̀yin lọ́mọ apó kan, ọfà kan, apọ̀ fún yọ̀yọ̀ dágbà ọfà sílẹ̀. Kìnìún Akéwì, akọni ọmọ Ìbàràpá. Kó o wá pẹ́ bí Aláàfin jẹpojẹpo, kó o dàgbàdàgbà bí Aláàfin jomijomi. Ìwọ tẹ̀bí tará lẹ́ ó ṣe tàmọ́dún lọ́lá sáàtì lókè. Bí wọ́n bá wá bí ń léèrè wípé talẹ́ni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Àrẹ Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, adìílẹ̀dógún. Èmi lọ́mọ apó kan, ọfà kan, apọ̀ fún yọ̀yọ̀dá gbé ewì sílẹ̀.